Ẹ kú dédé àsìkò yìí o, mo tún kí í káàbọ̀ sí Wákàtí Òtítọ́. Ẹ ṣeun tẹ́ ń wà níbẹ̀ fún wa ní gbogbo ìgbà. Lórúkọ Jésù Kristi, àtèmi àtẹ̀yin a ó jọ ráàánú gbà ní o. Èmi ọmọ yín náà ní o, Níyì Mákànjúọlá, pásítọ̀ láti Gbọ̀ngán, Ọ̀ṣun State, Nàìjíríà. Orúkọ ìjọ tiwa ní Happy Home Revival Mission, tí a tún dà pé ní Back to the Bible Church. Ẹ wá nǹkan fìdílé, ẹ má fẹ̀yìn lélẹ̀ o. Ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ jókòó ní Wákàtí Òtítọ́, kájọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àgbọ́yé àgbọ́yé ní ọ̀jẹ̀ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà. Ẹ ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́dún yìí. Ẹ máa rà àánú gbà. Gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́rọ̀ yìí, tẹ́ ẹ farabalẹ̀, tẹ́ ń gbọ́rọ̀, tẹ́ ń ṣe àmì sádùá yìí, lórúkọ tí Jésù, kò ní bàjẹ́ fún yín o. Á dára fún yín lọ́dún tuntun tá a wà yìí. Yóò ṣeé ṣe o. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti tún wá sí orí ètò yìí, Wákàtí Òtítọ́, ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Olúwa, gba ìyìn wa. A gbàdúrà, sọ ọ̀rọ̀ rẹ jáde fún wa, ṣàánú wa, jẹ́ kọ́rọ̀ rẹ kó yí ayé wa padà. Má jẹ́ abáyé lọ o. Ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ní inú ẹ̀kọ́ wa tó kọjá, mo bá ń sọ lórí àmọ̀ràn Fáráò, mo ní mo sí lójú àmọ̀ràn Fáráò. Mo dẹ̀ sọ fún yín, àkọ́kọ́ nú àmọ̀ràn Fáráò òun náà ni pé kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n máa sin Ọlọ́run nílẹ̀ Egypt láì lọ sí ilẹ̀ mímọ́ kankan tọ́lọ́ nìkan ti lọ sin òun. Mo wá sọ fún yín pé ìtumọ̀ rẹ̀ ni pé kí àwọn ọmọ Ísírẹ́lì kan máa sin Ọlọ́run, kí ènìyàn máa sin Ọlọ́run, kí ìwọ máa sin Ọlọ́run, kí èmi máa sin Ọlọ́run láì wọ́rì nípa ìgbésí ayé tí à ń gbé. Mo ti bá ń sọ̀rọ̀ púpọ̀ lórí ìyẹn pé ìyẹn ò lè wọ́ọ̀kì o. Tá a bá fẹ́ sin Ọlọ́run débi ìyè, a lè sin Ọlọ́run ká sì wà ní Egypt o. A lè wà ní Egypt nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, ìgbèkùn ayé, ìgbèkùn èṣù, ká wá sọ pé à ń sin Ọlọ́run. Àti sọ yẹn nínú ẹ̀kọ́ wa tó kọjá. A fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀ lónìí. Ẹ má gbàgbé, nínú ẹ̀kọ́ wa tó kọjá yẹn, mo fi àwọn èèyàn kan hàn yín tí wọ́n bẹ̀rù Olúwa ṣùgbọ́n tí wọ́n dá tọwọ́ wọn lẹ̀. Ìwọ mọ̀ rí báyẹn o, mọ̀ rí báyẹn o. Tó bá lọ rí báyẹn, tó ń sin Ọlọ́run lọ́jọ́ ìsinmi, tó ń jó, tó ń yọ̀, tó ń dá ọrẹ, tó ń dáadáa mẹ́wàá, síbẹ̀síbẹ̀ tó o sì ń padà sínú ẹ̀ṣẹ̀ rẹ lọ́jọ́ ajé, tó ń fọjọ́ kan sin Ọlọ́run, tó ń fi ọjọ́ 6 yòókù sí èṣù, ó lè dẹni ìtẹ́wọ́gbà nígbẹ̀yìn o. Tó o bá ikú pẹ́rẹ́ sírùkù báyẹn, inú náà lọ́ọ́ lọ o. Má sọ pé n ò fún ọ, èmi kọ́ ni mò ń pín náà o. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Àdéjókòó sínú ẹ̀ṣẹ̀ ká sọ pé kó rí ọ̀fẹ́ Ọlọ́run kó máa pọ̀ sí i. Ẹ jẹ́ á tẹ̀síwájú lónìí. Àmọ̀ràn Fáráò apá kejì. Sọmọ pé oníbọ́lọ́ ń sì fi rán olúkúlùkù. Wíwá tèmi wá bó ṣe wọ̀jọ́ bọ̀ ọ̀run lọ́kàn èmi o. Èmi ò ní ọmọ lówó, ó lówó sẹ́ẹ̀, kò sí á ní lówó. Ọlọ́run ó fún ọ lówó, yóò fún ọ lọ́mọ, yóò mú ọ gbayì, yóò fún ọ lálàáfíà, ó fò lókè, ó la àgbáyé já. Ṣùgbọ́n má gbàgbé, ó kú o, wàhálà abẹnú o. Ó sì yẹ kó ọmọ ronú nípa ọjọ́ tó fi gbogbo ohun tó nílẹ̀ tó ní ní mọ́ o. Ntọ́kàn èmi nìyẹn o. Nínú ìwé Ẹ́kísódù orí 8 ẹsẹ̀ 28, ìdí tá a fi ń pe wákàtí ìgàn ní wákàtí òtítọ́ nìyẹn. Ẹ́kísódù orí 8 ẹsẹ̀ 28. Fáráò sì wí pé, èmi ó jẹ́ kí ẹ̀yin lọ, kí ẹ lè rúbọ sí Olúwa Ọlọ́run yín ní ijù. Ó ti rìlíìsì wọn báyìí o. Wọ́n jẹ́ ẹ lọ, ẹ lọ rúbọ sí Ọlọ́run yín ní ijù, níbi tó lọ́n sọ pé kẹ́ ẹ wá rúbọ sóun, kẹ́ ẹ wá sí òun. No problem o. Kí ẹ̀yin kí ó má ṣe lọ jìnnà jù. Kí èṣù mọ̀ gbọ́n o. Àrékérekè èṣù kò ní mú ọ. Àrékérekè èṣù ò ní mú ọ o. Kí bọ́ wà nù bẹ́ẹ̀lì ẹ, kí ẹ̀yin kí ó má ṣe lọ jìnnà jù. Ọwọ́ àfikún ní kankan, ẹ bẹ̀bẹ̀ fún mi. Ó tún kọ prayer request. Ó ń fún àwọn ènìyàn Ọlọ́run ní àmọ̀ràn òdì tó òfin ní bọ́kù nù ìgbèkùn rẹ̀ láìláì. Ó tún wá ń bẹ̀bẹ̀ fàdúà. Bó làwọn èèyàn ṣe rí báyìí gan? Bó làwọn èèyàn ṣe rí báyìí gan? Kí ẹ má ṣe lọ jìnnà jù. Tọ̀ àmọ̀ràn kejì rèé o. Ó dára, ẹ máa lọ.
Ṣùgbọ́n o, ẹ má lọ jìnnà. Kò yẹ kẹ́ ẹ gbàgbé Egypt pátápátá bẹ́ẹ̀ náà. Ẹ dúró síbi tí Egypt yóò ti máa fara nù yín díẹ̀díẹ̀. Agbọ́nmọ́gbọ̀n tán, agọ̀mọ́gọ̀jù. Bí wọn ò bá jọmọ ìyá, wọn á jọ̀rẹ́ tímọ́tímọ́. Yorùbá bọ̀, wọ́n ní pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ́tẹ̀. Ojú àfọ̀ọ̀fọ̀ tán ìjà ní í dálẹ̀ o, torí yóò ràn kankan kan láì rẹ́ nìkankan. Ètò bá fẹ́ ṣe, ṣe é kárí o. Ọ̀rọ̀ mọ́ lọ jìnnà yìí, wàhálà wà ń bẹ o. Wọ́n ní sọnù, má sọ jìnnà, ojú ni ò kúrò ń bẹ o. Wàá gbọ́, gbé ọjà yìí lọ ọmọ, tà á tán, má gbé kankan wálé, mọ́tà kankan láwìn o. Ibì kan náà ni ọkàn gùn sí o. Ẹ máa lọ o, ṣùgbọ́n ẹ má lọ jìnnà. Ẹ má lọ jìnnà. Ẹ má gba wèrè mọ́ gbàgbọ́ o. Káyé má bá a pè yín láláṣejù. Àmọ̀ràn Fáráò ni mo ń sọ fún ẹ yìí o. N tí ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì ni ẹ mò ń túmọ̀ rẹ̀ fún ọ́nú ayé tiẹ̀ ní o. Ọ̀rọ̀ àwọn kan tó sọ pé o ti gbà jù ni, o ti gba kínní jù ni. Ayé ọ̀gbà gbogbo ilé mọ́ gbogbo tó wá kó ṣé wọ́n ní ọ̀pá Jésù ni? Ṣé wọ́n làbúrú ojú dá sí ni? O ti gbà jù, o ti gbé lérí ju. Díẹ̀ díẹ̀ ni mo bá ní nǹkan mọ̀. Àmọ̀ràn Fáráò rèé o. Àmọ̀ràn tí ò ní jí o délé, àmọ̀ràn tí ò ní jí o dọ́run. Ìgbà míì wà tọ́mọ bá gbàgbọ́, ẹ dẹ̀ mọ̀ pé tí a bá gbàgbọ́, tó bá pé tòótọ́ lọ gbàgbọ́, tó bá gba Jésù, ẹ̀yin tẹ́ ẹ bá gba Jésù, ẹ jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí, pé tí a bá gba Jésù, ó máa ń gbóná lọ́kàn èèyàn gidi gan. Ẹni tí Jésù bá wọnú ayé ẹ̀, ayayayayaya o, yóò gbóná ní ọkàn rẹ nítorí pé ẹ̀mí mímọ́ àti iná ló wọnú ọkàn ẹ̀. Tí wọ́n bá sọ pé nǹkan kan sí ọlá, ń tọ́ kan sí ọlá ju nǹkan lọ, ẹ̀mí mímọ́ ò lè kan sí ọlá kọ́ mọ́mọ́. Ẹ ń bá gba Jésù ní tòótọ́, kì í kàn án rìn dé kalẹ̀ kọ́ máa ṣe ra àwọn ẹni kó dénú ṣọ́ọ̀ṣì ọmọ ṣe bó ṣe wù. Ó gbà gidi ẹ, àwọn tó bá gba Jésù, wọ́n máa gbà gidi gan ni. Ayé òde òní ni ohun tí ń ṣẹlẹ̀ náà jẹ́ òtí ẹ̀wà ayé mi mọ́ o. Ọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀ ayé gan òtí ẹ̀yẹ láyé àtijọ́, ẹ̀ ń bá gba Jésù gbà nìyẹn, ó gbà nìyẹn, kò sẹ́ńtì gba Jésù lọ́wọ́ ẹ̀ ń tó bá gbà látijọ́. Ṣùgbọ́n ní ìsìn, ebi lásán nígbà Jésù táwọn èèyàn gbà lóde òní nígbà lọ́wọ́ wọn o. Àìníṣẹ́ lọ́wọ́ ń gba Jésù lọ́wọ́ ẹlòmíì o. Àìrọ́mọbí ń gba Jésù lọ́wọ́ ẹlòmíì o. Àìlówó lọ́wọ́ ń gba Jésù lọ́wọ́ ẹlòmíì o. Ìnira ayé ń gba Jésù lọ́wọ́ ẹlòmíì o. Inú níbí ni ayé ń gba Jésù lọ́wọ́ ẹlòmíì o. Kò sí nǹkan tó lè dé nínú ìwé orin wọn ní kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Láyé àtijọ́ tíyàn bá gba Jésù ọgbà nìyẹn. Irú ìgbàgbọ́ tó dòde ní ìsìnkú tí ẹ̀kan wá yé mi mọ́ rárá. Àbájọ tí wọ́n ní Jésù sunkún. Gbogbo ìgbà táwọn èèyàn bá ti rí Jésù lójú àlá tàbí nínú ìran, orí ẹkún ni yán máa bá Jésù. Kí ló wá fẹ́ pa Jésù lẹ́rìn-ín o nínú tí ń lọ́nú ayé? Ẹ̀wà ayé bó ṣe rí wọ́nran wọ̀nran, ayé wa tó rí jáwujáwu júùjù lẹ́lẹ́ẹ̀kejì. Tó bá lọ káàkiri gbogbo ayé, ṣe ló dàbí pé olùgbàlà kankan ò tiẹ̀ wá kú rárá rárá fún ẹnikẹ́ni. Òǹkálùkù kàn gíran sínú ẹ̀ṣẹ̀ rẹ̀, a sì ń lo ọjọ́ ayé wa bí ẹni pé àní kú. À ń lo ọjọ́ ayé wa bí ẹni pé ọ̀sọ́jọ́ ọ̀la. À ń lo ọjọ́ ayé wa bí ẹni pé kò ní sí ìdájọ́. Ọjẹ́ fura. Àmọ̀ràn Fáráò ní kó bọ́pọ̀lọpọ̀ ènìyàn. Kùnà ọmọ wá ṣọ́ọ̀ṣì o. Ẹ lọ sin Ọlọ́run, ṣùgbọ́n ẹ má lọ jìnnà. Ẹ má lọ jìnnà. Ẹ lọ sin Ọlọ́run, ṣùgbọ́n ẹ má lọ jìnnà. Àbá aṣọ Egypt náà ni kẹ́ ẹ máa wọ̀. Bó tiẹ̀ jẹ́ pé inú ijù lẹ ti ń sin Ọlọ́run, ẹ̀yìn bó Egypt lẹ ń gbé, ẹ wọṣọ Egypt, ẹ̀ṣọ́ Egypt ẹ jẹ́ kó wà lára yín. Táwọn kan bá jáde ní church lónìí, láyé àtijọ́ kò rí bẹ́ẹ̀ yẹn o. Táwọn kan bá jáde ní church lónìí, ọmọ ògùn bò ní eléyìí tí ń bọ̀. Bọ́yá Bíbélì tí wọ́n gbé lọ́wọ́ ló fi dán an mọ̀ pé bọ́yá church ni wọ́n ti ń bọ̀. In fact, ọ̀pọ̀lọpọ̀ ní ò tí àgbé Bible lọ ṣọ́ọ̀ṣì mọ́ lónìí kó parí. iPhone, iPad àti system Kọ̀ǹpútà làwọn èèyàn ń gbé lọ ṣọ́ọ̀ṣì lónìí, wọn ò gbé báìbù lọ́wọ́ mọ́. Tó ń kálù bá dẹ̀ di sí ṣọ́ọ̀ṣì báyìí ni ó sì fóònù ẹnu fóònù ni báìbù wọn wà. Ẹ̀ kí sára ẹ̀yin ọmọ ìjọ, ẹ̀yin pásítọ̀ ọlọ́làjúdé yìí, ẹ̀ kí sára kẹ́ ẹ mọ́ bá a lọ ọ̀run àpáàdì. Ẹ mọ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èṣù láti kó àwọn èèyàn lọ sínú náà. Ẹ̀yin ará, ṣe rọ̀rọ̀ tá à ń sọ lónìí, ọ̀rọ̀ tó lágbára púpọ̀ ní o. Ẹ má lọ jìnnà. Táwọn kan bá jáde ń ṣọ́ọ̀ṣì, ó wò wọ́n títí báyìí nígbà tó wọ́n yàtọ̀ sáyé bíi kókó, bíi owó, bíi kúkú, bíi àgbáàrin, wọn ò yàtọ̀ sáyé. Tíyàn bá change, mà gbọ́, tíyàn bá ronúpìwàdà lóòótọ́, tó bá fàyè ẹ̀ fún Jésù, tó o bá ronúpìwàdà, jẹ́ kó sọ sí ọ, tó o bá jẹ́ pé lóòótọ́ ló ti ronúpìwàdà, tó o fàyè ẹ̀ fún Jésù ní tòótọ́ àti lódodo, gbogbo nǹkan ló máa change nínú ayé ẹ̀. Ọgbọ́n mi, ó lọ jìnnà, ó lọ jìnnà. Ayé rẹ̀ ó yàtọ̀ gedegede sí bó o ṣe ń gbégbé ayé rẹ tẹ́lẹ̀. Check up on your life. Yí ayé ẹ̀ mo ṣe ń sọ yìí. Kọ́mọ̀ jẹ́ pé fake ló gbé dání tó ìwọ náà lọ jìnnà, tó jẹ́ pé ò rí original original wọnú ayé ẹ rárá. So tí à ń bá gba Jésù tòótọ́, Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, ó ní nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó lè wà nínú ìjọ o, kò mọ́ wà nínú Kristi. Ó lè wà nínú ẹgbẹ́ akọrin, kò mọ́ wà nínú Kristi. Ó lè wà nínú ẹ̀sìn, kò mọ́ wà nínú Kristi. Ó lè wà nínú ẹgbẹ́ afàdúrà jagun, kò mọ́ wà nínú Kristi. Ó lè wà nínú ẹgbẹ́ aya bíṣọ́ọ̀bù, kò mọ́ wà nínú Kristi. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Sórí Jésù, tí a bá gba Jésù lóòótọ́, yìí máa gba gbogbo nǹkan pátápátá tó jẹ́ ẹ̀ṣẹ̀ kúrò lọ́wọ́ èèyàn ni. Ó ní ohun àtijọ́ ti kọjá lọ, gbogbo láìfẹ́ ẹ látijọ́ bó ṣe rí látijọ́ ò ní rí bẹ́ẹ̀ mọ́. Ẹni tí ń jalè ò ní jalè mọ́. Ẹ̀ṣẹ̀ tó dá tẹ́lẹ̀ gan wà á jẹ́wọ́ rẹ̀ fọlọ́run. Gbogbo tí ó wà lọ́kàn rẹ ni bó ṣe máa wu Ọlọ́run, bó ṣe máa múnú Ọlọ́run dùn, ò ní fẹ́ bọ́ Ọlọ́run nínú jẹ́ mọ́, torí pé ẹ̀ṣẹ̀ tènìyàn ń dá ń ba Ọlọ́run nínú jẹ́ lójoojúmọ́ ni Jésù Kristi dẹ̀ kú nítorí ẹ̀ṣẹ̀ rẹ. O ò lè gba Jésù kó má lọ jìnnà, ò sí á ní lọ jìnnà. Wà á lọ jìnnà tefetefe, wà á lọ jìnnà gidi gan. Ìdí nìyẹn tó jẹ́ pé ogun máa dìde. Tó o bá gba Jésù lóòótọ́, àwọn tẹ́ ẹ jọ ń rìn tẹ́lẹ̀, ogun ó dìde látọ̀dọ̀ wọn. O ò ní máa kẹ́gbẹ́ ayé mọ́. So ti yọ, o ò ní kẹ́gbẹ́ ayé mọ́. Ẹgbẹ́ ayé tó o mọ̀ kó tẹ́lẹ̀, wọ́n wà á máa fojúkójú wò ẹ́. Ó ti yàtọ̀, ó ti dẹ̀ẹ̀dá títọ́ wò. Jẹ́ nǹkan àbìkan fún ọ nínú Bíbélì, bóyá tí n bá kà fún ọ, bóyá n tí mò ń sọ ayé ọ dáadáa. So gbé báìbù rẹ lọ́wọ́ àbí ò gbé lọ́wọ́? Bọ́ọ̀ bá gbé lọ́wọ́, má wọrí, èmi gbé báìbù lọ́wọ́ ń bí, wọ́n kà fún ọ. Wo Pétérù kìíní orí 4, wọ́n wàá kà láti ẹsẹ̀ 1 sísàlẹ̀ díẹ̀. Jẹ́ kí n kà dẹ́sẹ̀ 4, tó bá ṣeé ṣe mo lè kà dẹ́sẹ̀ 5. Máa gbọ́ o. Ó ní ǹjẹ́ bí Kristi ti jìyà fún wa nípa ti ara, irú inú kan náà ni kí ẹ̀yin fi há mọ́ra. Nítorí ẹni tí ó bá ti jìyà nípa ti ara, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Kí ẹ̀yin kí ó má ṣe fi ìgbà ayé yín ìyókù wà nínú ara mọ́. So ti gbọ́ báyìí, tó o bá ti gba Jésù Olúwa tó lùgbàlà, o ò ní fi ìgbà ayé rẹ yòókù wà nínú ara mọ́ sí ìfẹ́kúfẹ̀ẹ́ ènìyàn. Kó jẹ́ pé ènìyàn ló máa tẹ̀lé kiri, tó máa tẹ̀lé ọkùnrin kiri gbàgbàgbàgbà, bí wọ́n ṣe mú ọ mọ́lẹ̀ lókè náà máa mú ọ mọ́lẹ̀ nsàlẹ̀. Kí ni à ń fún ọ? Wọ́n ń gbórí burúkú lé ọ lọ́wọ́, èlò lọ fẹ́ gbà nú ẹ̀. So ti rẹ̀ ń tí ṣe sí aṣẹ́wó dọjú alẹ́ ni? So ti ráṣẹ́wó tọ́pẹ́ láyé rí ni? So ti ráṣẹ́wó táyé ẹ̀ nítumọ̀ ní gbogbo ń tẹ́ bá fàárọ̀ kójọ ọjọ́ alẹ́ náà ló máa parun. Ó ní kí ẹ̀yin kí ó má ṣe fi ìyókù ayé yín wà nínú ara mọ́ sí ìfẹ́kúfẹ̀ẹ́ ènìyàn bí kò ṣe sí ìfẹ́ Ọlọ́run. Nítorí ìgbà tí ó ti kọjá ti tó, ìgbà tí ó ti kọjá ti tó fún ṣíṣe ìfẹ́ àwọn kèfèrí. Ìgbà tó ti kọjá ti tó fún yín tẹ́ ẹ lò lọ́dún èṣù yẹn ti tó nà ó.
Ṣé gbogbo ọjọ́ ayé ọ̀dọ̀ èṣù ló ti fẹ́ lò ní òtí ẹ̀ wá fẹ́ sin Ọlọ́run rárá? Ṣé gbogbo ọjọ́ ayé rẹ sọ́dọ̀ èṣù ló ti fẹ́ lò ní? Ṣé ńgbà tó bá kú láyé, tó bá kú, tó bá fayé lẹ̀, sọ yẹ kó wọná ni? Sọ yẹ kó lọ sọ́run àpáàdì ní? Bó ló tiẹ̀ wá ṣe é ṣe báyìí gan-an? Nítorí ìgbà tó ti kọjá ti tó, ti tó, ti tó, ti tó, àgbèrè ẹ tó, ó ti tó, àgbèrè tó ṣe ètò ọlọ́mbọ ṣètò tí ìlú mọ́gùn mọ́bọ̀ yọ o. Àgbèrè rẹ, ìpanṣágà rẹ, ètò tó ń kọrin lórílẹ̀ ó di gòbè lórí ìyàwó oníyàwó, wọn ń sọ o. Ọjọ́ tí wọ́n bá gbọ́ mú ọ tán ponú, áyàn rẹ fẹ̀yìn lélẹ̀. Ipa pinnu tó o bá lọ tàkìtì lórí obìnrin olóbìnrin tó kú, ọkàn kú lásán, ọkàn kú lásán lásán, ọkàn lọ sọ́run àpáàdì ni o. Tó o bá lọ kọ bí àkùkọ tó kó mọ́gò tó lu mọ́gò tó kọ bí àkùkọ tó kọ kú, Ọlọ́run àpáàdì nù. Wò ẹ̀yin ọmọ yahoo, tó bá yíwọ́ tán, tẹ́ bá bẹ̀rẹ̀ sí í gbó, ẹ gbó bí ajá tẹ́ ẹ fi gbó kú ni o, ẹ gbó kú ni o, ẹ gbó kú ni o. Ìgbà tó ti kọjá ti tó fún ṣíṣe ìfẹ́ àwọn kèfèrí, rírìn nínú ìwà wọ̀bìà, ìfẹ́kúfẹ̀ẹ́, ọtí àmupara, klọ́ọ̀bù every Friday lẹ́ẹ̀mọ́ lọ jójó yà, lẹ́ẹ̀mọ́ jójó hòhò bí ọmọ aláìníyàá, ọtí àmupara, ìrédìí òru, kíkó ẹgbẹ́ ọ̀mùtí àti ìbọ̀rìṣà tí í ṣe ohun ìríra. Àwẹ̀sẹ̀ fọ́ èyí tí ó yà wọ́n lẹ́nu pé ẹ̀yin kò bá wọn súré sínú irú àṣejù ìwà wọ̀bìà wọn tí wọ́n sì ń sọ̀rọ̀ yín ní búburú. So tó báyìí, torí pé ẹ̀ bá wọn ṣe tí wọ́n ń ṣe mọ́, dandan ni kí wọ́n sọ̀rọ̀ yín ní búburú o. Wọ́n rí yín lò fún sí èṣù mọ́, dandan ni kí wọ́n sọ̀rọ̀ yín ní búburú. Wọ́n rí rán níṣẹ́ dé tòrutòru mọ́ gẹ́gẹ́ bí ọmọ ọlọ́mọ, dandan ni kí wọ́n sọ̀rọ̀ yín ní búburú. Wọn ò rí ọ̀rán lọ́tí mọ́, wọn á ní wàá rí ọ̀dà. Wọn ò rí ọ̀rán sìgá mọ́, wọn á ní wàá rí ọ̀dà. Nígbà tó o gbà fún wọn mọ́, wọn á lóò ti gba wèrè mẹ́sìn. Nígbà tó o ti gbà kọ́ máa bọ́ ọ sùn mọ́, wọn á lóò ti gba wèrè mẹ́sìn. Ìwọ náà ti di ẹ̀sùn oríṣiríṣi nǹkan ni wọ́n máa máa sọ sí ọ. Mọ́ gbàgbé o, àmọ̀ràn Fáráò kejì ni pé mọ́ yà láṣejù, ìwọ̀n ní nǹkan dùn mọ́, díẹ̀díẹ̀ là á mọ́ sí gbàgbọ́ àìgbé lérí. Ìmọ̀ràn Fáráò nìyẹn o. Wọ aṣọ tí àwọn Kírísítẹ́nì ń wọ̀ lónìí, ọmọ ìyá mi lẹ́nu ibi tí a bá gbàgbọ́ dé o. Ẹ wo bí tí ẹ bá gbàgbọ́ dé, ẹ wo bí tí ẹ bá gbàgbọ́ dé o. Ní gbàgbọ́ ní ó jẹ́ kí mi kórìíra àwọn ìjọ aláṣọ funfun. Mi ò kórìíra wọn o, èmi ìkórìíra èèyàn tèmi. Ọlọ́run ò fi fún mi láti máa kórìíra ẹnikẹ́ni. Ọ̀rẹ́ gbogbo ọmọ Ọlọ́run, ọ̀rẹ́ gbogbo onígbàgbọ́ lèmi, ọ̀rẹ́ gbogbo èèyàn lèmi, ọ̀rẹ́ àti mùsùlùmí àti everybody, kíkí pé èmi ọkàn sòótọ́. Ẹ wọ àwọn tó ń wọṣọ funfun yín bá sọ wọ́n nǹkan lẹ̀, ẹ wàá máa sọ pé aṣọ funfun ọ̀dà, kí ló bá dènú aṣọ funfun? Ìbéèrè ni o. Èmi ìṣèjọ́ tèmi ìṣèjọ́ aláṣọ funfun, ṣùgbọ́n kí ló bá dènú aṣọ funfun? Aṣọ funfun gan gbogbo èèyàn fẹ́ láti máa wọ̀. Tọ́ǹpá aṣọ funfun náà wòlíì máa wọ̀, aṣọ funfun náà àlùfáà máa wọ̀, kódà oníṣẹ̀ṣe gan aṣọ funfun ní ẹ̀ máa wọ̀. Gbogbo èèyàn ló fẹ́ràn aṣọ funfun. Aṣọ funfun lòkú gan wọ̀ lọ sí ọ̀run. Tí ó bá yí aṣọ funfun lòkú wọ̀ lọ sínú kòtò. Jẹ́ kó yé ọ dáadáa. Ṣé ìyẹn ọ̀wà bẹ́tà? Àwọn tí wàá lọ ṣọ́ọ̀ṣì ní hòhò, táwọn kan máa lọ ṣọ́ọ̀ṣì bá tó pé aṣọ tó ń wọ̀ gan skẹ́ẹ̀tì wọn ò ní dórúkún. Ẹ̀yin tẹ́ ẹ pera yín Pentecostal, ẹ̀yin arábìnrin, ọmọbìnrin, ẹ̀yin ọmọge ìjọ Pentecostal churches tó jẹ́ pé gbogbo aṣọ yín òdòrúnkún tẹ́ wọ àwọn skẹ́ẹ̀tì mọ̀nbí mọ̀nbí bíi skẹ́ẹ̀tì ẹlẹ́wọ̀n, bíi aṣọ ẹlẹ́wọ̀n tẹ́ wọ lọ ṣọ́ọ̀ṣì, tó jẹ́ pé tẹ́ bá ya tán gbogbo àwọn tẹ́ wọ̀ sí sàlẹ̀ ní ṣọ́ọ̀ṣì, gbogbo ayé ọmọ wò báyìí, pátá yín wọ́n máa wò. Abájọ tí wọ́n fi ń lé ọ̀pọ̀lọpọ̀ yín kúrò níwájú pẹpẹ nínú ṣọ́ọ̀ṣì tó bá serious pé kẹ́ lọ jókòó ẹ̀yìn tó rẹ̀ lè kó bá pásítọ̀ síbẹ̀. Èèyàn ní pásítọ̀ náà.
Kọ́mọ̀jẹ̀ pàdánwò pásítọ̀ náà lẹ́tì ẹ̀wà bá wá ṣọ́ọ̀ṣì. Àwọn obìnrin ò tiẹ̀ fẹ́ wọṣọ gidi mọ́. Tá a bá pàdé wọn, tẹ́ bá pàdé àwọn ọmọge, àwọn obìnrin, ẹ̀yin obìnrin ti fẹ́ bayé jẹ́ o, ẹ ti fẹ́ ba ayé jẹ́ o. Nígbà tí mo jáde secondary school ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, 1981 ni mo jáde secondary school. Akọrin kan gbà náà, a sọ pé ìyá bójú, ọmọ bójú, wọ́n wá dà láwọ̀ méjì o, obìnrin ni ó bá ayé yìí jẹ́ o, Èdùmàrè bá níbẹ̀ wọ́n o. Àṣà yìí ò tiẹ̀ tí ìbàjẹ́ ńgbà náà, ẹ ti wá báyé jẹ́ tán po o. Ẹ wo orí fóònù náà, ìdí lókù tẹ́ ń kọ́ sí kámẹ́rà. Ayé ti wá da ayé ìdí ńláńlá. Ẹni tí ọba nídìí ọ̀wà wáyé báyìí lẹ́fí ń lọ fi 3 million pọ́ọ̀dì, ẹ lọ fi 3 million pọ́ ọmọ, 5 million pọ́ọ̀dì. Kí lẹ fẹ́ gbà nú ẹ? Ẹ ti gbàgbé àtúbọ̀tán ni. Ohun tí mo wá ń sọ rí o, torí pé kò sí ń tọ́ ọ̀dà tó ní dalẹ̀. Ńgbà tó bá dọjú alẹ́, ó dọjú alẹ́ kọ́ máa yòó tó pé. N tí wọ́n sọ ni pé ńgbà táwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń ṣe nǹkan báyìí, tí wọ́n bá tó wá wà nù church, wọ́n ọlọ́jìnà ní. Ńgbà ọmọ ìjọ ọba yàtọ̀ sọmọ ayé, tí ẹni tó pe rẹ̀ lọ́mọ Ọlọ́run dàbí ọmọ alẹ́jà, tí àwọn tí ń lùlù ṣọ́ọ̀ṣì bá dàbí ọmọ gáràjì. Ẹ̀yin tẹ́ wà gáràjì, ẹ dáríjì mí o, kì í ṣe gbogbo yín o, ṣùgbọ́n àwọn èèyàn gbàgbọ́ pé gáràjì làwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ pọ̀ sí jù ni o. Àwọn tó dá pọ̀ gáràjì, ẹ mọ́ sí mi gbọ́ o, àwọn èèyàn dáadáa lọ́wọ́ àwọn gáràjì, ṣùgbọ́n ayé ti máa ń rò pé àwọn kan wà, àwọn abanilórúkọ jẹ́, tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti máa ń ṣe pátá, ibẹ̀ ni pátá pọ̀ sí. Nígbà tí àwọn irú èèyàn bẹ́ẹ̀ bá wà ní church, ẹgbẹ́ nǹkan báyẹn ò dáa, kò ní mínì, kò dáa rárá, kò dáa rárá. Ẹ wò, àwọn church àtún lè borí, àtún lè borí kálù wá fi irun ẹ̀ hàn, irú irun kí irun máa kan yàn. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, kí irun máa kan ẹ̀ ní bàdí, kí irun ọmọ kan ẹ̀ ní bàdí, kẹ́ ẹ̀ sì máa gbé báíbù kiri. Ẹ máa lọ ṣọ́ọ̀ṣì, kẹ́ ẹ fi apá kan ọmú lẹ̀, kó jẹ́ pé orí ọmú nìkan lẹ̀ fi pamọ́. Eléyìí ò dáa, eléyìí ò dáa. Kódà mo rí ẹ̀kọ́ kan kọ́ lára àwọn mùsùlùmí. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ọmọ mùsùlùmí tó bá jẹ́ ọmọ gidi tó gbẹ̀sìn, àwọn ìhóra wọn lẹ̀ bí ẹ̀kọ́ báyìí, wọn ìhóra wọn lẹ̀ bí mọ́ínmọ́ín báyìí, wọ́n ó bo orí wọn látòrí wọn dé àtẹlẹsẹ̀ náà máa bò ó. Wọn ìsíra wọn lẹ̀ báyìí. Ẹ̀yin ọmọ onígbàgbọ́, ẹ̀yin ọmọ bíṣọ̀bù, ẹ̀yin ọmọ rẹ́fúrẹ́ǹdì, ẹ̀yin ọmọ pásítọ̀, ẹ̀yin ọmọ onígbàgbọ́, ẹ wá bayé jẹ́ tán pòó. Ayé wa ń kọsẹ̀ lára yín, ẹ̀ sì lẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì. Nǹkan tẹ̀ ń ṣe ọ̀dà o. Àmọ̀ràn Fáráò lè gbà, torí pé Fáráò sọ pé kí àwọn tó bá fẹ́ ṣe Ọlọ́run kí wọ́n má lọ jìnnà. Ẹ má lọ jìnnà ní ọ̀jẹ̀ chíǹjì aṣọ yín. Tí wọ́n bá kúrò lẹ́wọ̀n, normally tí wọ́n bá ti discharge èèyàn, ní wọ́n fi aṣọ míì fún, wọ́n gba aṣọ ẹ̀wọ̀n lọ́rùn rẹ̀, wọ́n wàá fi aṣọ míì wọ̀ ọ́ wípé kó máa lọ adáláre. Tó bá wọ aṣọ ẹ̀wọ̀n kúrò ní ẹ̀wọ̀n, tó bá dé ìgboro, wọ́n ó tún mú, torí aṣọ yẹn ní nọ́mbà, wọ́n ó tún mú. Ṣùgbọ́n tó bá ti jáde sí ìgboro tí wọ́n kó aṣọ míì fún, ó ti di ará àgbòrò ni, ó ti di èèyàn gidi nìyẹn. Ayé ò ní fojú ẹlẹ́wọ̀n wọ́n mọ̀, àyàfi àwọn tí wọ́n bá mọ̀ pé wọ́n ṣẹ̀wọ̀n rí, tí ó bá tó ń hùwà tí ó tún gbé padà sẹ́wọ̀n o. Kí ló dé ńgbà tẹ́ sọ pé a ti dá nídè kúrò nínú ẹ̀wọ̀n ayé, ẹ̀wọ̀n èṣù? Kí ló dé táṣọ èṣù tó yẹ wà lọ́rùn yín? Bó lẹ̀ ṣe wá rí bá irun èṣù lẹ́gbẹ́ lérí? Ọlọ́ọ̀ṣerun, ọlọ́ọ̀fẹ́ gẹrun, wọ́n ní irú orun wọn lọ́fẹ́ gẹ̀? Wọ́n ní ọlọ́ọ̀fẹ́ gẹ̀ Burkina Faso, ọ̀fẹ́ gẹ̀ Pọ́ǹkì, ọ̀fẹ́ gẹ̀ Tyson, ọ̀fẹ́ gẹ̀ Brother Johnson, ọ̀fẹ́ gẹ̀ Galaxy, ọ̀fẹ́ gẹ̀ Obama, ọ̀fẹ́ gẹ̀ Afro, ọ̀fẹ́ gẹ̀ Crazy Boys. Ìwọ náà gbọ́ gbogbo orúkọ yẹn. Ẹlòmíà ló ń tún wọ crazy jeans sọ̀ọ́ lọ school ni ọ̀ àmọ́ tún máa crazy. Nígbà tí wọn náà rí pé ṣòkòtò etí ya, tọ́ wá kówó lé tọ́ lọ́ọ́ rà sọ́n pé nǹkan kan ń ṣe wọ̀ gan. Wọ́n pé ọ̀gán kérésì, má bínú o, torí pé kérésì jì wọ́n lọ lọ́ọ́ ra kérésì jeans o. Èmi ò sọ̀rọ̀ pé ń bá nọ́ọ̀mà máa ń yẹ kọ́ máa wọ̀ gbogbo nǹkan yìí láti wà ń rí nínú church báyìí. Ẹ fẹ́ lọ jìnnà ni. Àwọn pásítọ̀ náà ò sì ràn yín lọ́wọ́. Wọn àkú ní wàásù lòdì sí gbogbo ohun tí mò ń sọ yìí. Prosperity náà máa sọ fún, ìgbàgbọ́ náà máa sọ fún, ọ̀rọ̀ ìdáǹdè náà máa sọ fún, ẹ̀yìn bẹ́ẹ̀ sì fòlókè náà máa sọ fún. Wọn kàn wí lórí lásán ni. Níjọ́ ẹ bá kú lẹ́ẹ̀rí pé ilẹ̀kùn ọ̀run ṣe mọ́ yín, ẹ rí i pé nù ọ̀nà lẹ́ẹ̀ máa lọ. Wọn ò fẹ́ kẹ́ ẹ wọná ní gbogbo atótónu mi yìí o. Ìgbàgbọ́ mi ni pé bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, ó gba ọ̀rọ̀ yìí, ó dùn nínú rẹ̀, ó ronúpìwàdà, ronúpìwàdà o, Ronúpìwàdà. Jẹ́ kí ronúpìwàdà rẹ jẹ́ kó mú èso dání, torí àwọn tó wá ṣèrìbọmi lọ́dọ̀ Jòhánù onítẹ̀bọmi, ó ní kí wọ́n lọ so èso tó yẹ fún ìrònúpìwàdà. Ó lè sọ pé ọmọ Ọlọ́run ní ọ́ pẹ̀lú ẹnu lásán rárá. A gbọ́dọ̀ rí ìyípadà yẹn nínú ayé rẹ, a gbọ́dọ̀ rí. Àwọn èèyàn yẹn wá ń jọ sí wọn ní àwa ń fẹ́ rí Jésù, a fẹ́ rí Jésù nínú ayé ẹ. Olórin kan sọ pé, "Let others see Jesus in you." Jésù la fẹ́ rí nínú ìgbésí ayé ẹ. O gbọ́dọ̀ ronúpìwàdà, kó o yí padà, kó o di ọmọ Ọlọ́run, kó o dẹ̀ darapọ̀ mọ́ ìjọ tòótọ́ tí wọ́n ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Bó o ṣe lè escape Fáráò rẹ o, bó o ṣe lè escape èṣù rẹ o. Torí náà, a tún dúró ń bí. Tó bá tún di ìgbà mìíràn tá a tún pàdé, a tún máa tẹ̀síwájú lórí àmọ̀ràn Fáráò. Má jẹ́ Fáráò wọlé sí ọ lára o. Lórí jẹ́ kí n gbàdúrà fún ọ. Ọlọ́run, a dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Gbọ́pẹ́, gba ìyìn wa, gba ìyìn, gba ọpẹ́ wa. A tún ti sọ ọ̀rọ̀ náà, ó tún ti bọ́ sí etí àwọn ènìyàn rẹ. Oore ọ̀fẹ́ láti gbàgbọ́, bá ń yọ̀ǹda rẹ̀ fún wọn, ṣàánú fún wọn. Ọlọ́run, gbọ́ àdúrà wa, jẹ́ ara àánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tó bá di ìgbà mìíràn, a ó tún máa pàdé lórí ètò Wákàtí Òtítọ́. Èmi ni tìyín ní tòótọ́, Níyì Mákànjúọlá, láti ìlú Gbọ̀ngàn ni mo ti wá o, ní Ọ̀ṣun State, Nàìjíríà. Ire o.
You have just listened to the word of God. Micah chapter 6 verse 8 says, "He hath shewed thee, O man, what is good, and what doth the Lord require of thee? He that hath an ear, let him hear what the Spirit